Yẹn rubbish lèyí tẹ̀mí rí. Ìwọ pẹ̀lú rẹ̀ wá, ó wá mú fọ́tò ara ẹ̀, ó mú fọ́tò Photoshop tẹ́ ń lò kiri. Ṣó fẹ́ sọ fún mi pé o fẹ́ fi àwọ̀ rẹ, o fẹ́ fi mọ́ ti arábìnrin ipò à? Ìwọ náà gbajúmọ̀ kan ní ẹni aláìlójútì gidi ni ẹ o. Àgbà orí burúkú gbà ẹni ń pè ọ́ ní ìyá, ìyá òṣì ni ẹ, ìyá àyà gidi ni ẹ. Èwo lèyí tó wá gbé jáde ní ìsìn? Ẹ fẹ́ pa ni? Ṣé ẹ fẹ́ pa ni? Ẹ̀yin náà lẹ ní irú nǹkan báyìí máa ń pààyàn. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ẹ ti bá wí nìyẹn. O ò nídìí láti lè gbé ohùn yẹn jáde mọ́. O ò nídìí ẹ̀. Ó bó bá tiẹ̀ wá nídìí rẹ̀, ìwọ gan ó fi kàbùkù ni. Wàláì, wàá fi kan àbùkù ní orí arábìnrin sì kọ́ ló kọ́kọ́ ló kọ́ ti bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ lórí ọkùnrin gan, wọ́n ti gbókó ọkùnrin jáde tọ́pọ̀lọpọ̀ rí. Ìwọ ló kù kó gbókó ṣégè jáde. Esabod, èyí tí wọ́n wá gbé jáde yìí ò dáa rárá, kò dáa rárá, kò sì yẹ ọ́. Wàláì, kò yẹ ọ́. Ó yẹ ẹni gbogbo kó sọ̀rọ̀ sí arábìnrin, kì í ṣe bíi tiẹ̀, Esabod, torí àṣà ní pa a sì ní ní kó kúrò ní ayé fún wa. Ó ti ṣẹlẹ̀, ọwọ́ rẹ̀ dẹ̀ ní kinní tí kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Kò sẹ́ni tó fokùn mú ẹ lọ́rùn. Ìwọ kẹ̀ní, o ti sọ̀rọ̀ sí àwọn èèyàn, o ti fi àwọn èèyàn ṣe yẹ̀yẹ́ dáadáa ló jẹ́ kán fi gbé tiẹ̀ síta. Esabod, tó bá ń bú arábìnrin tàbí pé o fẹ́ fi pawó, ìwọ ni ẹni àkọ́kọ́ tó fi tí ò dáa kọ́ wọn lórí nẹ́ẹ̀tì náà. Ṣebí wọn náà ló mọ bí wọ́n ṣe ń bá wọn sùn lórí nẹ́ẹ̀tì ni? Ó dẹ̀ kọ́ ẹni tó kọ́ pẹ̀lú rẹ̀ ló gbé jáde fún ẹ ńgbà tẹ́ jà. Ìjà ló máa ń kányìn àlè. Ẹni tí wọ́n tiẹ̀ jọ ṣe papọ̀ tó gbé ojú ara tiẹ̀ jáde, tí wọ́n sì kàn tó gbókú ẹ̀ jáde, ó fẹ́ kán lè bá a já ẹ wípé lóòótọ́ ni. Ṣó gbà bẹ́ẹ̀? Pọ́ tó fọwọ́ wọn okú ẹ̀ náà, ó fọwọ́ wọn. Esabod, gbogbo tó ń ṣe lórí ọmọdé kì í ṣe nǹkan tó dáa. Tá a bá máa bá wí, ẹ jẹ́ á bá wí, ẹ jẹ́ á bá wí. Ohun tó ṣe ò dáa, kò dáa sì ní jẹ́ kò dáa. Tó bá jẹ́ pé nìkan oṣù ló bá jù sí, ìwọ̀nba níwọ̀nba bá mọ. Ṣùgbọ́n èyí tí wọ́n gbé jáde, bí ìgbà tá a bá là ń yẹ̀yẹ́ ara wa obìnrin ni. Bí ìgbà tá a bá là ń yẹ̀yẹ́ ara wa obìnrin ni. Wá wo ìwọ sí arábìnrin olóòn lọ 63 bí 60 kíni 50 kíni obìnrin. Ó yá, ṣó wá fẹ́ fi wé? Ó fẹ́ fi wé rẹ̀? Kí láǹfààní mọ̀mọ́ tó pè é? Tó o bá fẹ́ bá wí ní àṣẹ ìyá, bá wí ní ọ̀nà tí gbogbo èèyàn fi ń bá wí yẹn, kì í ṣe gẹ́gẹ́ bí wọ́n ṣe gbé jáde. Ara ẹni tó ń gbé lẹ́yìn tó dúró fún náà, gẹ́gẹ́ bí wọ́n náà ṣe dúró fún Dọ̀kásì. Orí ẹ̀kọ́ ló ti bẹ̀rẹ̀ náà, orí rẹ̀ sì kọ́ ló máa ti pín. Òyìnbó ti dá wàhálà alẹ́, ò ti dá wàhálà alẹ́. Bó ṣe dá alẹ́ fọkùnrin ló dá alẹ́ fóbìnrin. Arọ́kùnrin tán gbókó ẹ̀ jáde náà, tó tiẹ̀ jẹ́ pé èèyàn ńlá, kò sẹ́ni tí mistake ò lè ṣẹlẹ̀ sí. Wọ́n dẹ̀ fẹnu níwọ̀nba wọ́n fi bá wí, oníkálukú dẹ̀ kú òǹbẹ. Nígbà gbogbo àwọn èèyàn wá ti dìde tí wọ́n ti bá wí, tá fi ọ̀nà míì bá wí, wọn ò ti torí ẹ̀ gbé ìdí ẹ̀ jáde síta. Èyí tí wọ́n wá gbé jáde, ohun rẹ̀, everything, tó bá sọ fún ẹ pé kì í ṣohun ń kọ́, torí wọn náà deny pé òbò rẹ kọ́ ni Ṣégè gbé jáde, okó Ṣégè sì wà lọ́wọ́ rẹ̀. Ìwọ náà deny. Ìwọ ló kọ́kọ́ ṣerú ẹ̀ náà. Ìwọ náà dẹ̀ ìwọ tiẹ̀ describe tiẹ̀ tó tún gbé jáde ni. Ọwọ́ rẹ náà ti kọ́.
Esabod, n tó ṣe yẹn, ó kàn fẹ́ fi yẹ̀yẹ́ àwa obìnrin. Ẹ̀yin tẹ́ ń ṣe gbogbo orú nǹkan báyìí ńlẹ̀ máa do ní yẹ̀yẹ́. Ẹ̀yin tẹ́ ń ṣe irú nǹkan báyìí, tẹ́ fi ń ṣe, tẹ́ ń fi ayọ̀ burúkú tẹ́ fi ń yọ̀, ńlẹ̀ máa yẹ̀yẹ́ ara yín. Ńlẹ̀ yẹ̀yẹ́ ara yín. Kò yẹ kó jẹ́ pé ìwọ ló gbé ohùn kó wá nígbà náà, nígbà tó ti rí fídíò yìí o, tó rí ohùn yìí o, ó ṣẹ̀ṣẹ̀ gbà pé lóòótọ́ ni. Ìwọ ò ṣe gbà tiẹ̀ nígbà táwa rí fọ́tò bò tiẹ̀. Ìwọ ò ṣe gbà tiẹ̀ tó jẹ́ pé ẹni tí wọ́n pẹ̀lú rẹ̀ ń jọ ń bára yín sùn lórí nẹ́ẹ̀tì. Esabod, mi ò kọ n tó mú mi kọjú sí ọ ní pé n tó ń ṣe yìí ò dáa. Níjọ́ náà ni iná tó tọ̀ lé, tó tọ̀ sórí bẹ́ẹ̀, tó tọ̀ sórí nẹ́ẹ̀tì. Orí nẹ́ẹ̀tì ló wà, ó sì ń tọ́ ara. Ẹni tí gbogbo orú nǹkan bá yẹn, àìsàn ni, àìsàn lèmi pé kinní yẹn. Tó bá jẹ́ pé Ọlọ́run dá mọ́ gbogbo wa ni, gbogbo obìnrin ni ó máa fẹ̀dí kiri lórí nẹ́ẹ̀tì náà. Gbogbo obìnrin ni ó máa sunkún, ni ó máa sunkún fókó lórí nẹ́ẹ̀tì náà. Kákúkú là mọ́lẹ̀. Rárá, kì í ṣàìsàn, ìranù ni. Ẹni tí ìranù bá ti jingiri mọ́, tó sì kọ̀ tí ò fi sílẹ̀, tọ́lọ́run bá fẹ́ fi ṣe yẹ̀yẹ́, wípé tí ò bá tí ì ṣẹ̀sín kò ní dúró. Ìmíì sì wà, ọlọ́mọdé àríjà ayé, ọlọ́mọ sì jẹ́ àríjà àbínú ẹni. Eléyìí tó ṣẹlẹ̀ yìí kò yàtọ̀ sí èyí tó ṣẹlẹ̀ sí Dọ̀kásì náà. Ṣáàlà fi ṣe nìyẹn ni, kì í ṣàfiṣe, kì í ṣàfiṣe. N tó ti wà lára yín tẹ́ ẹ̀ ti fi ṣe ìtìjú tó yẹ pé ẹ ń ṣe ẹ dáwọ́ ẹ̀ dúró. Àwọn ẹlòmíín panu mọ́ ni wọn ò fẹ́ sọ̀rọ̀, wọ́n ti sọ̀rọ̀ burúkú sínú ìgbésí ayé yín ní gbogbo eléyìí. Ó dẹ̀ gbé ti Dọ́kàsì jáde rí. Ǹjẹ́ ó gbé jáde rí ládùúrú gbogbo ìjà tẹ̀jà torí monetization tó ń ṣe fún ẹ? Ó mọ̀ gbé jáde rí, ó sì fi sọ̀rọ̀ rí. Ọkùnrin mélòó ni Dọ́kàsì ti fi lòun náà ti fòbó tiẹ̀ náà ṣe jẹ̀jẹ̀jẹ̀ kiri? Ẹ dákun náà, ṣé ẹ fẹ́ pa ni? Àwọn àgbàlagbà ti bá a sọ̀rọ̀, ìwọ náà ṣèyá n tó fi jù ú lọ wàláhì ó lè bí lọ́mọ. Gbàgbé pé 63, 50 kinní kan ni, gẹ́gẹ́ bó ṣe pé rẹ̀ 63, ó yá arọ́ ọmọ ọdún 8 tó ń bímọ ń sìn, ọmọ ọdún 4 náà ń koyún bọ̀ nínú ń sìn. Èyí tó wà lára àwọn ọmọ rẹ ó gbé jáde, ó gbé jáde, àwọn èèyàn náà ń sọ ọ́. Ó dẹ̀ ní ó dìgbà wọn bá rí fídíò máa tó gbà, wọ́n ń rí fídíò tọmọ rẹ ò ń dì náà ní nà á. Ṣó wá ló fẹ́ yẹ̀yẹ́ arábìnrin níta ni? Ń lo ohun tó tún gbé sí i. Ó ṣe yẹ̀yẹ́ Dọ́kàsì ńgbà yẹn. Ó ṣe yẹ̀yẹ́ Dọ́kàsì ńgbà yẹn. Rọ́bìṣì lèyí tèmi rí ìwọ pẹ̀lú rẹ̀ wá, ó wá mú fọ́tò ara ẹ̀, ó mú fọ́tò fọ́tóṣọ́ọ̀bù tẹ́ ń lò kiri. Ṣó fẹ́ sọ fún mi pé o fẹ́ fi àwọ̀ rẹ, o fẹ́ fi mọ́ ti arábìnrin? Ipò à ìwọ náà gbajúmọ̀ kan ní ẹni, aláìlójútì gidi ni ẹ o. Àgbà orí burúkú gbà, ẹni ń pè ọ́ ní ìyá, ìyá òṣì ni ẹ́, ìyá àyà gidi ni ẹ́. Èwo lèyí tó wá gbé jáde ní ìsìn? Ẹ fẹ́ pa ni? Ṣé ẹ fẹ́ pa ni? Ẹ̀yin náà lẹ ní irú nǹkan báyìí máa ń pààyàn. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀, ẹ ti bá wí nìyẹn. O ò nídìí láti lè gbé ohùn yẹn jáde mọ́. O ò nídìí ẹ̀. Ó bó bá tiẹ̀ wá nídìí rẹ̀, ìwọ gan ó fi kan àbùkù ni. Wàláì, wàá fi kan àbùkù ni. Orí arábìnrin sì kọ́ ló kọ́kọ́ ló kọ́ ti bẹ̀rẹ̀. Ó bẹ̀rẹ̀ lórí ọkùnrin gan, wọ́n ti gbókó ọkùnrin jáde tọ́pọ̀lọpọ̀ rí. Ìwọ ló kù kó gbókó ṣégè jáde. Ṣégè sì ti gbóbò tiẹ̀ náà jáde.
Ọ̀run ò ti torí ẹ̀yà bọ́lẹ̀. Èwo wá lóhùn tí wọ́n wá lọ gbé jáde? Sòkó kúkú yányán. Ọmọ tiẹ̀ tí wọ́n pẹ̀lú ẹ̀jọ́ ń sẹ́ẹ̀sì ọkùnrin kan náà gẹ́gẹ́ bí àwọn ẹni tán rí yín, ó dẹ̀ ń jà wọ́n níyàn pé rọ́ ni. Ẹni tó jọba yìí ṣe, ó ń jà wọ́n níyàn pé rọ́ ni. Títí ẹ̀mí èèyàn fi bọ́ lọ́wọ́ tiẹ̀. Dọ́là ó sì nírọ́ ni. Míǹsì èyí tó gbé jáde yìí rọ́ ni. Esabod, rọ́bìṣì lèyí tèmi rí tí wọ́n gbé jáde. Rọ́bìṣì gidi ńlèmí rí tí wọ́n gbé jáde. N tó ṣe ò dá, mi ò tẹ̀lé n tó ṣe. Bóyá ń gbẹ́ ẹ̀ sì ti fi ṣe yẹ̀yẹ́ yìí, Ọlọ́run yóò ká kúrò lára ẹ̀. Yóò ká kúrò lára ẹ̀. Ojú kí lẹ wá fẹ́ fi máa fi wò ó bó bá di lọ́la? Ìwọ̀nba ni ẹ bá wí mọ̀. Ẹ má jẹ́ àfira wa ṣẹ̀sín báyìí. Ẹ̀sìn lèmi rí ìtí tó gbé síta yìí. Ẹ̀sìn gidi ni mo rí tó gbé síta yìí. Fẹnu bá wí, n tójú ẹ̀ bá rí bó bá sọ adé ní à, ó fi kún ni o. Kì í ṣe irú tó gbé jáde. Ó dáa bí gbogbo èèyàn bá gbà ìpòhùn rẹ̀ ni èmi ò gbà. Torí wọn náà gbà ìpòbò rẹ̀ ni Ṣẹ́gẹ̀ gbé jáde. Ó sì gbà yí pé ohun Dọ́kàsì ni wọ́n gbé jáde. Èmi ò gbà, àwọn èèyàn míì náà ò gbà. Fi Ṣáídá lọ́rùn lẹ̀. Èyí tó bá sì tún kù lọ́wọ́ rẹ̀ gbé jáde. Tó o bá gbé jáde, ọmọ àlè ni ẹ́. Ìwọ àgbà òṣì ìkà yìí. Kí ni wọ́n rí lára ẹ̀ tán fi ń pè ẹ́ níyà? Kí ni nǹkan náà tán rí lára ẹ̀ tán fi ń pè ẹ́ níyà? Tó o bá lóun ti ta ẹwà ẹ̀ dànù, ìwọ gan ti ta ẹwà ẹ̀ bàjẹ́. O ò lẹ́wà ọ̀hún. Eyín ike tó o fẹ̀ síta ẹ̀ o mọ̀ fẹ́, wọ́n ti mọ̀ pé kì í ṣe wọ́n ló ní. Gbogbo àrùn ló kára tiẹ̀ tí Ṣáídá ló dé ìyá àmọ́tẹni tí ń bọ̀ lọ́la. Instead kó o fi kó o mọ the way bó ṣe bá ọmọ yìí wí, kọ́lọ́hún ó fi tún ayé àwọn ọmọ tiẹ̀ tí wọ́n gan ti fọwọ́ ara ẹ̀ bàjẹ́. Kí ló dé? Tó bá tiẹ̀ yẹ ní gbogbo tán bá ń bá wí, tán fẹnu bá wí. Kì í ṣe bí irú wọ̀nyí ní tó gbé jáde. Ó dà bó o bá kúkú wá gbé jáde ní life. Ọmọ àlè ní Esabod. Gbogbo ẹnu ni mo fi sọ. Ara ẹni tó lóun máa tẹ̀lé dé kóòtù kò mú onítọ̀. Kò lè rẹ́nì kankan mú. Ṣáídà ò lè rí anybody mú. Toró ló fọwọ́ ara ẹ̀ ṣe rẹ̀. Wọn ò sì lè sùn. Ó dáa ní ìsìn. Ìwọ Kádíjà tó ń sọ pé ẹni tó bá ilé gbé nǹkan kan jáde wàá mú. Ó yá mú Esabod tó gbé ohùn jáde. Ní kó mú Esabod lọ sí court. Kí ló dé tẹ́ ẹ bá fẹ́ báyàn wí ẹ̀ kí ń lo làákàyè? Tó o bá fẹ́ tẹ̀lé èèyàn máa lo làákàyè. Ẹni mélòó lẹ fẹ́ mú? Wàá dúró tì, wàá ṣe gbá. Kádíjà mi ò fi yẹn sọ pé mo fi bú ẹ tàbí pé kinní. Ẹ máa lo sẹ́ǹsì yín kẹ́ ẹ dẹ̀ farabalẹ̀ pé kí ló tún máa bìkọ́ mi kó o tó sọ̀rọ̀ jáde. Ṣé ìyá ni ọkàn lẹ̀lẹ̀ ń pelé yìí? Ṣé ni ẹ ń pè ní ìyá náà rè? Ní pé tó bá kàn ọ́ Kádíjà, wo ohun tó máa ṣe fún ẹ. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ sí gbogbo wa lóbìnrin. Ohun tó mú un ṣe ẹ mọ bó ṣe bẹ̀rẹ̀. Ohun tí ẹ̀ lẹ́ ń gbọ́. Ẹni tó dẹ̀ ń ṣe é fún kò gbóhùn ẹ̀ síta. Ó lè jẹ́ n tó dùn gẹ́gẹ́ bí Dọ́kàsì tí ń bá ẹnìkan sùn tẹ́lẹ̀ tí sì tún bẹ́lẹ̀ yìí sùn tí wọ́n sì kára wọn mọ́. N tó máa múnú bí wọn nìyẹn. Ẹ jẹ́ àrò lọ bẹ́ẹ̀. Ó ṣe kinní nípamọ́ ni, kì í ṣe níta gbangba ló ṣe sí. Ìwọ̀n ó ti tó. Èyí tó wá gbé jáde tó ò bá gbé pé bí àwọn méjèèjì àtọkùnrin yẹn ẹni kódà kan pé mẹ́wàá tó ò bá kó gbogbo wọn jáde, ọmọ àlè ní Esabod. Wàláì ọmọ àlè gidi ni ẹ́. Toró dìnáì òbò tiẹ̀ náà tí Ṣẹ́gẹ̀ gbé jáde. Ó sì dìnáì ọkọ tí wọ́n pẹ̀lú ọmọ rẹ̀ jọ bá sùn. Èyí tó tún burú jáì nìyẹn. Ó dìnáì rẹ̀. Miss arábìnrin ohun rẹ̀ kọ́. Kì í ṣohun rẹ̀.
Ó blackmail rẹ̀ ni. Kákúkú wá jọ dàrú. Kákúkú jọ wá dàrú. Ìṣètí tèmi náà lè dúró pé ó dá ara rẹ̀ tẹ́ gbé jáde kì í ṣe tiẹ̀ mọ́nù. Torí wọ́n deny. Ìwọ máa bàjẹ́ kémi ò bẹ́ẹ̀ tún ṣe kó ríran wò. Mi ò mọ̀ rí n tó ṣẹlẹ̀ yẹn kò dáa, àní ò dáa, n tí ò dáa ni. Wọ́n ti bá aṣọ lọ́tún bá aṣọ lósì, àṣìrẹ́ni tó tún ní à mo dúró tì í o. Ó yá kájíjá kó tó lè di pé mo dárúkọ ẹ o, mi ò fi bú ẹ. Kó tó lè di pé o fẹ́ mú ẹni tó gbé jáde, kọ́kọ́ mú Ẹsábọ́ọ̀dù tó gbé ohùn jáde, torọ́wọ́ rẹ̀ láti kọ́kọ́ rohùn. Sọ fún yín pé kó sùn rẹ̀. Hòhò lásán ni Dọ́kàsì rí, ó ti ń gbé kiri, ńgbà ẹni tẹ̀sí rí fi ó mú Sọjí náà. Ṣebí torí ẹ̀ ní Sọjí fi lọ sẹ́wọ̀n. Ó yá, ó lè pe, ó lè sú Ẹsábọ́ọ̀dù. Ó lè sú Ẹsábọ́ọ̀dù. Yes, ó lè sú Ẹsábọ́ọ̀dù. Àwọn ẹni wọ́n ń ṣe kínní tá ń bá wí lọ́wọ́, wọn ò kanlẹ̀ gbé òbò yẹn síta. Wọn ò kanlẹ̀ gbé hòhò yẹn síta. Ìwọ ló wá lọ gbé ohùn wá, ìyá olórí burúkú olòṣì, ìyá íńtánẹ́ẹ̀tì, ìyá àranù. Ọwọ́ ẹ̀ náà ti rí náà. Ọwọ́ ẹ̀ náà ti mú un tí púrúfù wà dáadáa. Ẹni bẹ́ẹ̀ sùn lórí nẹ́ẹ̀tì kò deny, ìwọ ló ń deny rẹ̀. Yé ń dúró fún ẹ báyìí.
Àmì ṣe gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí dádì, arán mi sí ọ lónìí mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni? Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.